Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
A ṣe 11.
A ṣe 11.
A tún dúpẹ́ 11.
A wà tún dúpẹ́ afọpẹ́ sínú ẹ̀ ní 11.
Ẹ wàá máa gbà kí ló dé tọpẹ́ wà ní.
Kí ló dé tọpẹ́ mẹ́nu ẹ̀?
Olóhùn ni ọba alápàdúpẹ́.
Ọlọ́run lẹ́mi lọ́ba alápàdúpẹ́.
Ẹ a tún ṣe ẹ̀ náà 11.
A ṣe ní 11.
A wá ṣe la ilaha illallah.
A wá ṣe la ilaha illallah.
Tí ó yẹ pé àwọn ẹ̀yìn ò ní wí, àwọn ní máa ń wí.
Tó jẹ́ sí pé eyín kì í wí, ahọ́n àtẹ̀rìgì náà ni máa ń wí.
A ṣe 21.
A wá ṣe ní 21.
A wá ṣe múlùkù ẹ̀ kan.
A wá fi Suratul Mulk lé.
Ọlọ́run wọlé agbowó tá a kàkà lè.
Ọlọ́run wọlé gbogbo ń tà kà yìí.
Ẹnìkan ò lè wà àlìjánnà o.
Ẹnìkan ò lè wọ àlìjánnà.
Illa bi rahmatillah.
Àfi kó wọ̀ ọ́ pẹ̀lú àánú Ọlọ́run.
Àánú la fẹ́ kí Alhaji wa Hassan Ogogo rí gbà.
Àánú là ń bẹ̀bẹ̀ fún Alhaji wa Hassan Ogogo.
Kò sẹ́ni tó mọ́ o.
Pé kò sẹ́ni tó mọ́.
Kò sẹ́ni tó free o.
Kò sẹ́ni tó free nínú gbogbo wa.
Àti lè mọ́mú àti làdáni
àti àfá àtàwọn ọmọ kéwú.
Kò sẹ́ni tó mọ́ wájú Ọlọ́run.
Kò sẹ́ni tó mọ́ lọ́dọ̀ Ọlọ́run.
Wala tusakun anfusakum.
Ọlọ́run nìkan ló mẹ́ni tí ẹ̀ ló sì mẹ́ni tí ń pè é.
Huwa a'lamu biman ittaqa. Ọlọ́run wọlá gbogbo àwọn afá.
Ọlọ́run wọlé gbogbo àwọn àfá.
Níkàlẹ̀.
Níkàlẹ̀.
Bá a jẹ́ ká Alhaji Hassan rà àánú gbà nínú sàárè o.
Jẹ́ kí Alhaji wa Hassan rà àánú gbà nínú sàárè.
Gbogbo àwọn òṣèré pátá.
Gbogbo àwọn òṣèré pátá.
Gbogbo ọ̀gá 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 tó wà Láì ní máa dárúkọ ẹnìkan.
Gbogbo ẹ̀yin ọ̀gá ọ̀gá. Láì ní máa dárúkọ ẹnìkan.
Mo fi Ọlọ́run mo fi kí yín.
A fi Ọlọ́run fi kí yín.
Akíra wa kó ẹ̀mí náà wà nù àjọ wa ní o.
Bàbá ìmáàmù náà ń bẹ pẹ̀lú yín.
Bàbá ní ANTP.
ANTP.
Àtọ́ bọ́ sí TAMPAN.
Kátó bọ́ sí TAMPAN.
Àjọ ṣe ni.
Àjọ ṣe ni.
Àwọn náà wà àjọ wà ní.
Àjọ wà ní.
A máa kọ orúkọ ANTP.
Wọ́n máa kọ orúkọ ní.
Orúkọ wa bẹ̀.
Orúkọ bàbá wa ń bẹ̀.
Tábà kọ TAMPAN.
Tábà kọ TAMPAN. Orúkọ bàbá wa ń bẹ̀. Wọn ò lè yọ.
Kò ṣe yọ.
Kò ṣe yọ.
Àdàbí tábà ní wo fíìmù nínú ilé mọ́.
Àfi tí wọ́n bá ní wo fíìmù nínú ilé mọ́lọ́kù.
Tó kó ní iye fíìmù tá a lọ ti ha.
Tòró ní iye tá bàbá náà ṣe.
Nínú the part.
Nínú the part.
Àtúwà nù.
Àbàbá wa ń bẹ̀.
Iṣẹ́ ògògó.
Iṣẹ́ ògògó ni.
Ògògó ò ní ya fíìmù láyé.
Wọn ò ní ya fíìmù láyé.
Ahmed Olówó.
Ayọ̀ Ahmed Olówó.
Àjọmọ̀ àlọ́ òtẹ́ẹ̀lì fún ọdún
Wọ́n wà ń bẹ̀ fún dídí ìgbà ni.
Ilé táwa yìí.
Ilé táwa yìí.
Àjọ bẹ̀rẹ̀.
Àjọ bẹ̀rẹ̀ ni.
Ọlọ́run àdúpẹ́ o.
Àdúpẹ́ o.
Lápapọ̀ wa.
Lápapọ̀ wa.
Ẹja dá ní wàpá sọ́dọ̀ Ọlọ́run.
Ẹ jẹ́ dá gbogbo èròǹgbà wa padà sọ́dọ̀ Ọlọ́run.
Ọ̀dọ́kọ̀ ẹ padà sọ́dọ̀ Ọlọ́run.
Ẹ jẹ́ dọ́kàn wa padà sọ́dọ̀ Ọlọ́run.
Báyé náà.
Ayé rèé.
Báyé náà.
Ayé òun náà ni.
Ọ̀gá bá ń ṣe báyé rè.
Ayé òun náà rèé.
Ṣé ọ ayé? Ayé tó ń lé yẹn.
Ayé tá ń lé.
Wọ́n bá wa ṣe wá sí fún wa.
Bàbá ń bọ̀ mí wá sí ni.
Nísìnyí báyìí.
Nísìnyí.
Gbogbo apáta.
Gbogbo apáta.
A ṣe ìsèkà.
Gbọ́dọ̀ istighfar.
Istaghfiru rabbakum innahu kana ghaffara.
Yursilu samaa alaykum midrara wa yumdidukum bi amwalin wa banina
wa yaj'al lakum jannatin wa yaj'al lakum Astaghfirullah Allah.
anhara. Astaghfirullah Allah.
Astaghfirullah Allah. Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
Astaghfirullah Astaghfirullah Allah.
Allah. Astaghfirullah Allah.
Astaghfirullah alladhi la ilaha illa huwa al-hayyul
qayyum tabata nusuha.
بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي.
يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على سيدنا محمد وسلم.
اللهم صل على سيدنا محمد وسلم.
اللهم صل
على سيدنا محمد وسلم. اللهم صل على سيدنا محمد وسلم. اللهم صل على سيدنا محمد وسلم. اللهم صل على سيدنا محمد وسلم. اللهم صل على سيدنا محمد وسلم.
اللهم صل على سيدنا محمد وسلم.
اللهم صل على سيدنا محمد وسلم. اللهم صل على سيدنا محمد وسلم. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق
والخاتم لما سبق.
ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم.
وقل الحمد لله الذي لم يتخذ ولدا.
ولم يكن له شريك في الملك.
ولم يكن له
ولي من الذل وكبره تكبيرا.
الحمد لله.
الحمد لله. الحمد لله. الحمد لله. الحمد لله. الحمد Alhamdulillahi, alhamdulillahi rabbil alamin.
شهد الله أنه لا إله إلا هو.
والملائكة وأولو العلم قائما بالقسط.
أن لا إله إلا هو.
العزيز الحكيم.
فأنا ما له لا إله إلا الله.
Májẹ̀mú la ilaha illallah tàbẹ́ wí yìí.
Gbogbo wa ni ẹja sọ o.
Kó má sẹ́ni kọ́ nìkan tí ò ní fẹnu rẹ̀ wí.
Jájọ wí.
Kódà wọ́n tó máa máa
Bẹ́ẹ̀ni kan máa ń sọ̀rọ̀ lọ́wọ́ ń bá ẹ má dáhùn.
Bẹ́ẹ̀ni kan bá ń wí nǹkan lọ́wọ́ pẹ̀lú rẹ̀, má dá lóhùn.
Tí fóònù rẹ bá ń rìn yìí, má gbé.
Bí fóònù rẹ bá ń ríngì, àbí ọmọ gbé.
Fún 21 tàbí ṣe.
Fún ogún àtọyọ kan tá a fẹ́ ṣe yìí.
Torí pé èyí ló ní ìjọ kẹta.
Èyí ló ní yọ kẹta.
Láàjọ àsánà ìwò bó ti wọlé.
Tájú Azani ti wọlé báyìí.
Ọlọ́run sí tó fẹ́ jẹ́ ń bẹ̀ mọ́.
Ọlọ́wọ́ Kò sí ní tá fẹ́ jẹ́ ń bẹ̀ mọ́.
Ẹ̀kọ́ lẹ́yìn la ilaha illallah.
Lẹ́yìn gbólóhùn Ọlọ́run tá a fẹ́ dárúkọ yìí.
Olúwa bá já mọ́sàjẹ́ ó láàánú gbà.
Ọlọ́run jẹ́ ká rà ánú rẹ̀ gbà bẹ̀.
Ọ̀nà máa lọ wù.
La ilaha illallah. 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 له الملك وله الحمد يحيي ويميت وهو على كل شيء قدير.
La ilaha illallah.
وحده لا شريك له. صمد.
Lam yalid
ولم يولد ولم يكن له كفوا أحد. Nísìnyí báyìí, Àwọn bàbá olùdí wa.
Àwọn olùdí wa. Ṣé Ahmad.
Ṣé Ahmad olówó.
Ẹni wa mímu sí ọ̀sẹ̀ múlùkù.
Ẹ síwájú wa níbi Suratul Mulk ni.
Gbogbo wa máa dà ní.
Kí gbogbo wa ká máa wá dà níyà Ẹni ó bá máa ká, ká máa ké tẹ̀lé wọn.
Ẹni bá mọ̀ ká. Ẹni bá mọ̀ ká.
Ẹni bá máa ké, máa ké tẹ̀lé wa.
Ké tẹ̀lé wa. Ọlọ́run wọlá múlùkù.
Ọlọ́run kọ́ ló wọlá múlíkù.
Ọlọ́run bá wọn fọ́ àṣekọ̀ wa.
Wọlá báwọn àlùfáà ti kọ́ wa.
Ìmọ̀lẹ̀ ló jẹ́ bẹ̀.
Ìmọ́lẹ̀ ní jẹ́bẹ̀.
Àṣúra ni.
Ọlọ́run wọlá súrà náà.
Tọ̀mọ́lẹ̀ sínú sàárè.
Báwa tàmọ́lẹ̀ sínú sàárè wọn.
Ọlọ́run bá tọ̀mọ́lẹ̀ sínú sàárè.
Ọlọ́run báwa tàmọ́lẹ̀ sínú sàárè wọn. Abẹ́ Olúwa lára múlíkù yìí. Ikú ájúwa àzánù gbogbo.
Tó wà ń kalẹ̀.
Gbogbo àwọn ìyá wọn tó fún sílẹ̀ yìí. Ọlọ́run má jẹ́ sún lè kọ́kọ́ wọn. Gbogbo àwọn ọmọ wọn.
Wọ́n jọ sáré lọ bá.
Wọ́n jẹ́ lè bá bàbá wọn náà. Ọlọ́run tóbi rẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة
ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت.
فارجع البصر هل ترى من فطور.
ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر
خاسئا وهو الحسير.
ولقد زينا السماء الدنيا بمصابيح.
وجعلناها رجوما للشياطين.
وأعتدنا لهم وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير.
عذاب السعير. إذا ألقوا فيها سمعوا لها شهيقا
وهي تفور. تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير؟ قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير. وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير.
فاعترفوا بذنبهم فسحقا
لأصحاب السعير. إن الذين يخشون ربهم بالغيب
لهم مغفرة وأجر كبير.
وأسروا قولكم أو اجهروا به إنه عليم
بذات الصدور.
ألا يعلم من خلق وهو اللطيف الخبير.
هو الذي جعل لكم الأرض ذلولا
فامشوا في مناكبها وكلوا من رزقه.
لكم الأرض فإذا هي تمور. أم أمنتم من في السماء أن يرسل عليكم حاصبا فستعلمون كيف نذير. ولقد كذب الذين من قبلهم فكيف كان نكير. أفلم يروا إلى الطير فوقهم صافات ويقبضن ما يمسكهن إلا الرحمن إنه بكل شيء بصير.
أم هذا الذي هو جند
لكم ينصركم من دون الرحمن إن الكافرون إلا في غرور. أمن هذا الذي يرزقكم إن أمسك رزقه بل لجوا في عتو. أفمن يمشي مكبا على وجهه أهدى أمن يمشي سويا على صراط مستقيم. قل هو الذي أنشأكم وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون. قل هو الذي ذرأكم في الأرض وإليه تحشرون. ويقولون متى هذا الوعد إن كنتم صادقين. قل إنما
Ògògó ò lè ṣàdúrà fún ara rẹ̀ mọ́. Àwa ló kù tá a mọ̀ ṣàdúrà fún. Àwọn kankan wà tó já sí wípé ayé la ti lè ṣe é. Níjọ́ tí èèyàn bá ti kú, kò sáyè fún mọ́. Inú ẹ̀ làdúà ṣíṣe báyìí wà. Káwa ní Ògògó ló wá dìde nù sàárè ní wá ṣàdúrà fúnra rẹ̀. Possible. Àwa ló kù tá a mọ̀ rántí ẹ̀ nínú àdúrà. Ògògó wá dìde ní wọ́n á ń kírun fúnra rẹ̀. Sórí irun tó bá ti kí, ẹ dákun. Irun tó bá ti kí, o ò lè wọnú sàárè kó tún fẹ́ kírun mọ́. Ògògó ò lè ṣe sàárà fúnra rẹ̀ mọ́. Ògògó ò lè lọ Mákà mọ́ fúnra rẹ̀. Àwọn àyí tó ti ṣe nígbà tí ń bẹ láyé, àwọn náà lókùn tí ó máa bá o. Gbogbo fìdáwù tá a wá ṣe yìí, ọlọ́ba mú dáadáa rẹ̀ bá. Mo rò pé ṣàmì yẹn dáadáa. Nígbà tí fìdáwù yẹn ń lọ lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọlé. Alhaji inshallah Abdulateef Adédìméjì àbí kí ẹ púpọ̀, a kú ara fẹ́ra kù, a kú ìyá tipátipá. Sẹ́ni tí fẹ́ kú o, òjijì náà ní kú o. Ìgbà tí mo láǹfààní àti lọ sí hospital pẹ̀lú Ògògó, tí Alhaji Taiwo Hassan Ògògó wà lórí bẹ́ẹ̀dì báyìí, mo ti wọlé yá Alufulani, ọ̀rẹ́ dìde, wọ́n jókòó. Àìmọye ọ̀rọ̀ Ògògó fẹ́ sọ, àmọ́ kò ságbára tí ò fi sọ wọn. A fẹ́ sọ̀rọ̀ ńgbà mí báyìí, a kàn sọ wọ́n báyìí, a kàn sọ wọ́n báyìí. Ẹ̀mí wa tá à ń lò láyé yìí, ìrìn, ìríran, ìsọ̀rọ̀, ó nígbà tí ó pin. Ọ̀rọ̀ ẹlòmíì ni yóò kọ́kọ́ tán kẹ́mi rẹ̀ tó bọ́. Ó lè síìkì fún àìmọye ọdún, kò sì ní sọ̀rọ̀. Ọ̀rọ̀ rẹ̀ ti kú.
Ó ti tán.
Ọ̀rọ̀ ẹ ti pé, ọ̀rọ̀ ti kú, ẹ̀mí ọ̀kàn tí ì bọ́ ni. Ìrìn ẹlòmíì ni ó kọ́kọ́ tán. Ó ṣe wò kó travel all over the world tó, níjọ́ tí ìrìn rẹ̀ bá pé, níjọ́ ẹ̀ la máa sọ pé Ọlọ́run dá jókòó, ó ní stroke. Ẹ̀mí ò ní tí ì bọ́ o. Ọdún 3 ó lè wà lórí stroke, ọdún 5 ó lè wà lórí stroke, ọdún 10 gan bẹ. Wọ́n kàn máa gbé lọ, wọ́n máa gbé bọ̀ ní. Wàláhì, ìríran ẹlòmíì ní ó kọ́kọ́ tán. Ẹ̀mí ò sì ní bọ́, kò sì ní ríran mọ́, yóò sì máa bẹ́ẹ̀ lọ́dún kan. Gbogbo ike yìí tí ìbáwò kó wá jẹ́, ẹjọ́ gbogbo wa Ẹ jẹ́ a máa rántí irú ọjọ́ báyìí dáadáa dáadáa dáadáa. Àárín nǹkan kan tá a lè sọ nípa Ògògó tó ju dáadáa lọ. Ṣé wọ́n ṣe dáadáa? Wàbí àwọn fún sekú mọ́bàlá tó sí wúra rẹ wò, wúra rẹ wò. Tí ẹ kọ́kọ́ jọ́ọ̀jì ara ẹ káyé tó jọ́ọ̀jì ẹ. Ǹjẹ́ tó o bá kú, ayé sọ̀rọ̀ rẹ dáadáa báyìí? Rántí pé o ò tí ì kú o, wọ́n ń fèpè ránṣẹ́ sí ẹ o. Inú fíìmù lásán ni wọ́n ti rẹ́ lómi ni wọ́n ti máa fèpè ránṣẹ́ sí o. Jọ́ torí Ọlọ́run, ìràwọ̀ wo ló ní tí ìgbéraga bù ọ́ lójú? Ìgbéraga wo ní bá ọ? Ó ń wo àwọn ẹ̀dá èèyàn bí ẹni pé Ọlọ́run kó ló ṣẹ̀dá wọn. Dáadẹ́ sọ fún ẹ o, current champion ló wà o, kò sí champion forever o.
Akun.
Gbogbo ìwà tẹ́ bá fi ròyìn Ògògó láyé, gbogbo tí kálukú bá fi ròyìn Ògògó láyé, ẹ lè ròyìn Ògògó pẹ̀lú ìgbéraga.
Wàláì. Wàláì. Wàláì.
Kó tó di pé ẹ kí Ògògó, kẹ́ ẹ tó dìde kí òun yóò kọ́kọ́ dìde kí.
Akun.
Pẹ̀lú ẹ̀rín. Láti wá ló dé. Ìràwọ̀ mélòó ló ní? Ṣé torí pé à ń wù ẹ́, ẹnu aráyé sì lẹ́bọ̀ o.
Allahu Akbar.
Tá bá sọ fún ọ, ẹ dákun, tá bá sọ fún ẹ wípé ìràwọ̀ tó ní ní tí gbogbo ayé ló mọ̀ ni.
Allahu Akbar.
Gbogbo yín tẹ́ jókòó yìí, gbogbo yín ní tíátà tẹ́ jókòó yìí, bí táwọn ti ń sọ èdè Yorùbá nìkan náà mà ti mọ̀ yìí. Wàláhì àwọn ẹlòmíì ò mọ̀ yìí. Wàláhì àwọn ẹlòmíì ò mọ̀ yìí. Bẹ́ẹ̀yàn níràwọ̀ láyé, bẹ́ẹ̀yàn wọ́n mọ èèyàn láyé. Ṣe ní star tó Michael Jackson ló wá ní ìgbéraga rẹ̀? Anabuwa Muhammad
Sallallahu alaihi wasallam.
Kí Abdulateef dáadáa, bàbá bẹ̀ta òkí ẹ o, alápọ̀nlé èèyàn ni wọ́n pọ́n èèyàn lé dáadáa. Ọlọ́run ṣàlékún àpọ́nlé ẹ̀. Gbogbo yín náà lálápọ́nlé o, ṣùgbọ́n àwọn tá a bá súnmọ́ ẹja sọ́n pa wọn. Bí Yẹmí My Lover tó jọga àwọn bó ṣe dé báyìí, Abdulateef dìde fún ni, bóyá wá jókòó, ẹ wá jókòó. Bí àtàwọn Yẹmí My Lover yìí lè ṣe fíìmù wọn ìbí wọ bàbá tiẹ̀ bí ọkàn Àyìnlá kékeré ló wà. Yẹmí ó lè fò láti bí ìkókó lọ. Mo kí yín púpọ̀, Adébáyọ̀ Tìjání, mo kí ẹ, mo kí ẹ dáadáa, mo kí Yọ̀mí Adéyẹrí, mo kí yín dáadáa o. Gbogbo yín ni mo kí ẹ dákun. Ọlọ́run jọ̀ọ́ nínú àánú ẹ̀, mo kí ẹ ọmọ mi dáadáa. Ọlọ́run jọ̀ọ́ nínú àánú ẹ̀, gbogbo yín ọlọ́mọdé asọ́kú báyìí. Mo rò pé ṣàmì dáadáa ni. Ànábì wa kí wa nílọ. Ẹ dákun, ẹ gbọ́ tá Ànábì sọ. Gbogbo ẹ̀yin ìràwọ̀ tẹ́ wá ń bí. Gbogbo ẹni tí èso ní tíátà tó gbà wọ olólùfẹ́ oní tíátà, ó ní bàbá sọ lẹ́ẹ̀kan yìí. Ẹjọ́ ń ya fíìmù, ẹjọ́ ń ya gbogbo ẹ̀rí. Báwo ni tí ẹ yà? Àbá ọjọ́ bẹ̀rẹ̀ ni. Kámẹ́rà roll, wọ́n rú wọ́n náà. Àwa olólùfẹ́ làwa káwa wò yìí. Ẹni tí bá sì ń wo bọ́ọ̀lù, ó máa gbájú ẹni tó wà lórí fíìdì lọ. Action Ògògó lásán ẹlòmíì láì. Kẹ́mi kó ní tí ẹ dáadáa ọmọ mi alálùbáríkà. Action Ògògó lẹlòmíì láì. Action wọ́n á fi dáṣà. Action pọ̀. Ògògó dẹ̀ fi rẹ̀ pamọ́ láyé. Wàláì tàláì yóò wọ́n lẹ́nu ẹ̀. Wàláì ọ̀rọ̀ Ògògó ò ṣe sọ tán o. Wàláì kò ṣe sọ tán o.
سيأتي على أمتي زمان.
Ẹgbọ́n tá ànábì sọ fún wa. Ànábì ní ìgbà kan bọ̀ wá fún gbogbo wa o. Gbogbo wa, ẹ̀yin ìyàwó, ẹ̀yin ọmọ, ẹ̀yin olólùfẹ́, àtàwọn àfáà. Ànábì ní ìgbà kan bọ̀ wá fún wa.
يحبون الخمسة وينسون الخمسة.
Ó ní nǹkan márùn-ún la fẹ́ràn, á sì gbàgbé nǹkan márùn-ún.
Allah.
Láyìíká nǹkan márùn-ún á fẹ́ràn rẹ̀, á wàá gbàgbé nǹkan márùn-ún.
Allahu akbar.
Alákọ̀ọ́kọ́ nínú nǹkan tá a fẹ́ràn, á fẹ́ràn rẹ̀ gan-an, àmọ́ á gbàgbé kejì.
يحبون الدنيا وينسون الآخرة.
Ànábì lẹ́ fẹ́ràn ayé, ẹ sì gbàgbé ọ̀run.
Allahu akbar.
Alákọ̀ọ́kọ́ nù.
Àmójútó ayé.
Gbogbo wa alámòjútó ayé, bò láyé wọ́n ṣe dáa.
Àwọn àjọ àjálì kìámọ̀.
Torí kẹlòmíì lè láyé, torí kẹlòmíì lè níràwọ̀, àìmọye nǹkan ló tójú bọ̀.
Allah.
Ah, ẹlòmíì sá eré.
Ó sáré di mọ́tò lọ.
Tí ògògó bá fẹ́ di bílọ́níà pẹ̀lú ẹnu wọn bá ìràwọ̀ tọ́lọ̀ ń fún un, wàlọ́ọ̀hì á di. Àmọ́ gògó ẹni tá a mọ̀ tá a súnmọ́ ni. Ògògó kò sáré kọjá kádàrá. Anábì nígbà kan bọ̀ wá bá wa. Mo kí bàbá èdè ẹ máa ń ṣèdè kí ló Mo kí.
Àríkúyẹrí.
Yuhibbu.
ويحبون الحياة
Ìwọ ni MC, ìwọ ló máa o tún fẹ́ ṣe MC.
Allahu akbar.
Alákọ̀ọ́kọ́ nìyẹn, ẹ fẹ́ràn ayé, ẹ sì gbàgbé ọ̀run. Ìgbà yẹn la wà yìí, á fẹ́ràn ayé, á gbàgbé ọ̀run.
Allah.
Alákọ̀ọ́kọ́ nù, Ànábì ló sọ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì.
الحياة وينسون الموت.
La ilaha illallah.
Allah.
Yuhibbuna al-hayata wa yansawna al-mawta. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo aláfẹ́ràn ká máa gbé ayé ìgbádùn. A sì ká gbogbo ìgbádùn ayé la fẹ́. Wa yansawna al-mawta. Go slow. A sì gbàgbé pápadà kú. Àbílà ló fẹ́ràn kó máa bẹ́lẹ̀ ayé lọ. Ó wù ògógó náà. Kó máa lórí ayé ẹ.
Bluetooth mode.
Ikú ló jẹ àgbà lójijì. Ó di méjì. Ẹlẹ́kẹta.
ويحبون القصور وينسون القبور.
Ẹ Ẹlẹ́kẹta, gbogbo wa la fẹ́ràn ká kọ́lé ńláńlá.
Akọ̀jú pílẹ̀sì.
Mo fẹ́ sílé o. Ẹ̀yin oní tíátà nù. Kẹta ní sẹ́ǹdì ẹ̀. Ah, mo fẹ́ sílé. Ah, mo fẹ́ sílé. Ilé ńláńlá ká sí, gbogbo wa la fẹ́ bẹ́ẹ̀. Abilá mi ò fẹ́ kó sílé. Gbogbo owó kò sí ní àwọ̀ tó ọlọ́rẹ̀ o. Òyìnbó náà kò sọ̀rọ̀. Gbogbo wa la fẹ́ràn ká kọ́lé ńláńláńlá ká ní bàlá ń bọ̀. Àwọn kan wọ́n bá títí débi wípé mainland ò wọ́n mọ́, island ni. Banana Island, Unique Island, Unique Island, Torí Garden City, gbogbo wa la fẹ́ kálílé ńbẹ. Wáyà ń sáwọ́ nàlùkùbùrà. Àdẹ̀gbàgbé ìgbéyàwó sàárè. Ilé tá a kọ́ lóòjọ́ tí ò parí lóòjọ́. Ó di mélòó? Ẹ ó di mélòó? Ẹ fọkàn sí mọ́.
ويحبون المال وينسون الحساب.
Yuhibbuna al-mala. Anábì ní gbogbo aláfẹ́ràn owó. Gbogbo aláfẹ́ràn owó. Ṣùgbọ́n a máa gbàgbé pé gbogbo ọ̀nà tá a bá gbà tá a kówó jọ, á padà sí ìṣirò ẹ̀. Gbogbo wa
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.